Wa tó lé, ojú wa tó kó.
Hey, ẹ̀yin èèyàn wa, Àràbà Tẹlifíṣàn rèé o. Mo tún kí yín káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Hey, Mr. Ọlá Mike tó ti dé. Mo mọ̀ pé èèyàn kan tẹ́ ẹ̀ nǹkan tí ẹ ti ń yọ mí lẹ́nu pé, ah, Mr. Ọlá Mike, Mr. Ọlá Mike, ó tó jọ́ mẹ́ta tẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Mr. Ọlá Mike tó ti dé. Ṣé wá rí fídíò Mr. Ọlá Mike tí mo wá mú wá tẹ́yìn èèyàn máa wò lónìí? Ah, fídíò tó ṣe kíni, tó lágbára ni, fídíò tí ó lágbára tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ò gbọdọ̀ mọ́ wò ni. Ṣe rí àwọn àṣírí ńlá kan ó tún tú. Ẹ mọ Mr. Ọlá Mike náà wípé bàbá yẹn máa ṣiṣẹ́ ìwádìí ẹ̀, ó máa tight pẹ̀lú àwọn fact náà máa kó wá. Mo tó ti wá gbèdé lónìí. Ìǹtẹ́ wàá ṣe fún wa kí gbogbo àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa yòókù kan lè jàǹfààní ẹ̀, kán tó lè mọ bí ọ̀rọ̀ dé dúró, òun ni pé ẹ bá wa share fídíò yìí kó tàn káàkiri. Ẹ bá mi share sórí Facebook, WhatsApp, ní gbogbo táwọn ọmọ Yorùbá pọ̀ sí táwọn ti rí. Ẹ bá mi share, gbogbo àwọn olólùfẹ́ Mr. Ọlá Mike, káwọn náà lè ṣe kíni, káwọn náà lè rí fídíò yìí wò. Ẹ̀yin tó jẹ́ gbà àkọ́kọ́ ni, mo tún kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ gbà àkọ́kọ́ yẹn, má gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ bá ti tẹ subscribe button yẹn tán, ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ sí, Ọlọ́run gbọ́, gbogbo àtàwọn ti fi àwọn fídíò míì sórí ìkànnì yìí tàbí a bá ń ṣe àwọn live show program wa lọ́wọ́, Ọlọ́run gbọ́, yíò ẹ̀yin ní òkọ̀kọ́ mọ́ sọ fún pé, ah, fídíò míì ti wà o, wọ́n tún ti ń ṣe live show lọ́wọ́, ó máa sọ fún yín immediately, ó máa notify yín. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá jẹ́ ń pe Mr. Ọlá Mike wọlé, hey, kan tó wá tú àwọn àṣírí ńláńlá kan tó wá. Ẹ wo, mo mọ̀ pé ẹ lè má gbádùn Mr. Ọlá Mike. Ó yá, Mr. Ọlá Mike, ẹ tó máa ń já sí gbogbo àwọn èèyàn wa létí kan tó mọ̀ òtítọ́ ọ̀rọ̀.
Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ o. Ẹ mo mọ̀ páwà kan a ṣẹ̀ṣẹ̀ ń lọ sùn, àwa kan a ti jí. Ẹ kújọ́ mẹ́ta, ọ̀dẹ̀ òdùn bí. Ẹ wò, ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo yín ná. Ẹ ṣeun, ẹ kúfẹ̀ẹ́, ẹ kú àìrí ni ìbéèrè ẹni, nítorí pé mo rí gbogbo messages, gbogbo àtẹ̀ránṣẹ́ tẹ́ ẹ tẹ̀ránṣẹ́ sínú inbox mi láti béèrè àlàáfíà mi, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣàdúà fún mi ní kíkankíkan. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore. Ohun tí màá fi jọra mi lójú wájú yín tí màá fi tẹ́, Ọlọ́run ò ní jẹ́ ń dáwọ́lé. Ìrìn àjò tí màá rìn níwájú yín tí màá fi tẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí n dẹ́sẹ̀ lé láṣẹ Èdùmàrè. Mo sì fi ń dá yín lójú, ẹ̀yin náà ò ní tẹ́ lọ́wọ́ mi láéláé, nítorí pé kí ni wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní òwò bí tá a wà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ̀ ọ́ lóore o. Bẹ́ẹ̀ ni, kò sóhunkóhun tó ṣe mí, àlàáfíà ni mo wà. Kò sáburú kankan tó ṣẹlẹ̀ sí mi, àlàáfíà ni mo wà. Bí ó ṣe dáa náà là ń ṣe. Ẹ̀ bá ṣe ṣe tí ó gún régé, tí ó gún kẹ́kẹ́, ẹ̀ tá a gbára wa níyànjú, tá a máa lara wa lọ́yẹ̀, nítorí pé kí ni, níbi tá a bá rìn àjò wa dé báyìí, ẹ̀ ọ̀rọ̀ wa ti kú òun pé ká máa bá àwọn kan tí ò lọ́rọ̀ gidi lẹ́nu, tí wọ́n ní substance, tí wọ́n ní anything tó back up nǹkan tí wọ́n ń sọ jáde ń gbòòrò ẹnu, tí wọ́n ní anything tó back ẹ̀ up ju wípé ìjẹkújẹ àti àtẹnujẹ tó ń bá kiri ló ń dà wọ́n láàmú. Ọ̀rọ̀ wa ti kúrò níbi pé ká mọ báwọn yẹn takùrọ̀sọ àbí ká bá mọ dárú àwọn bẹ́ẹ̀ lóhùn. Òun yẹ̀yẹ́ ni wọ́n, ẹja fi wọ́n lẹ̀. Ṣe wá rí entertainer tí wọ́n pè wá yẹn tán ní entertainment lásán là ń ṣe, gẹ́gẹ́ bí bàbá wa olóyè ṣe sọ, àti bẹ́ẹ̀ náà bí mo ṣe máa ń sọ pé mo nígbàgbọ́ nínú ohun tó lóye sọ yẹn. Ṣe wá rí entertainment yẹn sẹ́, nígbẹ̀yìn gbẹ́yìn, gbogbo bí ó bá ṣe dà, entertainment yẹn òun náà la máa fi gba òmìnira mọ́ wọn lọ́wọ́, tí a máa fi tọmọ Yorùbá tá a máa fi gbara wálẹ̀. Ànígbà tá a bá wá gbara wálẹ̀ tán, tá a gba gbogbo ẹ̀ tán, á wàá kọjú sí wọn, á wàá bi wọ́n lédè olóyìnbó pé, "Are you not entertained? Ṣáà tí ìdá yín lára yá tó ni, àbẹ́ ẹ fẹ́ ká tún ṣeré fún yín sí ẹ?" Nínú eré yẹn, ọ̀pọ̀lọpọ̀ òótọ́ ló wà ńbẹ̀. Ṣé wọn pé gbà míì wọ́n ní pẹ̀lẹ́ là á pàmùkùrù pẹ̀lẹ́. Ẹ tẹ́ bá wo àkọlé mi, ẹ rí i pé mo kọ́, mo ní bí ayé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ ni wọ́n ń wù. Gbogbo olóṣèlú pátápátá ni mò ń bá wí, àtọmọdé wọn àtàgbà tí ò yọ kankan lẹ̀. Ọ̀ṣèjọba rí, ọ̀ṣèjọba rí.
Níwọ̀nba àgbà tó bá ti wà lára àwọn tẹ́jọ́ ń kágbádá sọ́rùn, tẹ́ ń kásọ sọ́rùn, tẹ́ ń pera yín lólóṣèlú, tó ti du ipò rí, ẹ gbogbo yín pátápátá ni mò ń bá wí, láì yọ ẹnìkan kan, ẹnìkan kánú yín láì yọ kalẹ̀. Báyé bá ti yẹ yín tán, ìwà bàjẹ́ lẹ̀ ń wù. Bẹ́ẹ̀ bá ti rí jájẹ tẹ́ ẹ rí mu, ẹ wàá kọ́ pàkọ́, ẹ sọ pàkọ́ nù, ẹ mọ lùlù bámúbámú ni mo yó, mi ò mọ̀ bóyá bí ń pọ̀ ọmọ ẹnìkankan. Ohun tẹ́ ẹ máa ń ṣe nìyẹn. Ìgbà tí ẹ bá fẹ́ gbé àwọn ẹ̀bà, òun lẹ máa ń sojú àánú. Àmọ́ tẹ́ bá ti yó tán, ẹ máa dọkọ mọ́ gbogbo èèyàn lọ́wọ́. Ẹ wàá sọra yín di pé ẹ̀yin nìkan lẹ mọ̀ ọ́ ṣe, kò sẹ́lòmíì tó mọ̀ ọ́ ṣe mọ́. Àwọn èèyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ máa gba wájú, ẹ máa gbẹ̀yìn. Gbogbo ìwà àgàbàgebè, àrékèrèkè, ọwọ́ yín ló dẹ̀ pín sí. Ẹ̀yin lẹ́mọ̀ jẹ́ mọ́ fẹ́ku, ẹ sì tún mọ̀ ṣe sáfẹ́yẹ. Ẹ̀yin kan náà lẹ fẹ́ dọ́gbọ́n dó sẹ́gbẹ̀ẹ́ kan máa pretend bíi pé ẹ̀yin náà lọ́wọ́ sí Yorùbá Nation. At the same time, ẹ dẹ̀ lérò ń gbà yín nínú lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ mú tẹ́ ń ṣe. Ẹ fẹ́ jẹ méjì lábá àlàdé. Àwọn àgbàlagbà, àwọn bàbá wa, wọ́n lẹ́yìn kan ẹ̀ jẹ méjì lábá àlàdé. Èwo ni kò ṣekú kò sẹ́yẹ? Tẹ́ fẹ́ sọra yín di àdán. Ẹ dúró sójú kan, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ tò sí. Ṣẹ̀rá wa tá à ń sọ̀rọ̀ òmìnira, tá à ń sọ̀rọ̀ yìí pé kí ilẹ̀ Yorùbá gba òmìnira, òun ló jẹ wá lógún, òun la fẹ́, kò rú wa lójú. Àfikàn pé méjì látijọ́ tá a ti ń sọ̀rọ̀. Ẹ lè bá wa pé bóyá ohun tá à ń sọ pé bóyá kò yé wa. Tẹ bá rí wa tá à ń mẹ́nu bọ̀rọ̀ Nàìjíríà, a fi ń ṣàpẹẹrẹ ọ̀rọ̀ ni. A fi ń pe àwọn èèyàn sákìyèsí ohun tí ò dáa tó wà nínú àìdáa, tá à ń sọ fún wọn pé aburú tó wà ńlẹ̀, oko parun, oko okun tí wọ́n gbin ẹ̀pà sí, tí wọ́n ní kẹ́ máa retí pé àwọn òkèèrè ń jọ kan. Ẹ jẹ́ n kọ́kọ́ mú báyìí ná. Kí ló dé? Mo rí pé lẹ́nujọ́ mẹ́ta tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a jáde tá a sọ̀rọ̀, bóyá èrò pé tó jó ni àbí bẹ̀rù. Dánimọ̀ màlè àìsílẹ̀ ológìnní, ilé ìdílé èkúté. Ẹ wá bọ́ síta, ẹ̀ ń dún kàntànkàntàn, ẹ̀ ń dún wọ́nranwọ̀nran, wọ́n lẹ̀ ń sọ̀sọ̀kúsọ. Ṣé ẹ rò pé bẹ̀rù ni? Ẹ rò pé ẹ̀rù ń ba anybody láti sá fún yín pé bóyá wọn fẹ́ sọ̀rọ̀ mọ́ ni? Rárá o. Tẹ bá ní etí yín ò tí ì gbọ́rọ̀ tó pẹ́ sì fẹ́ gbọ́rọ̀, ẹ máa gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀, ẹ gbọ́ ìyáláyà ọ̀rọ̀, ọ̀rọ̀ tí kún gbọ́ tétí ẹ fi di, ẹ gbọ́ tétí yín bá fẹ́ di, tó bá fẹ́ ya kó di, kó ya, tí ó bá ya. Kí ni Dáúdà yín fẹ́ dà? Kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ sáré, ẹ fẹ́ sáré jọ Ọlọ́run lọ ni. Ẹ lè sáré jọ Ọlọ́run lọ. Kò sóhun kankan tí kankan nu yín lè dá ṣe láì ṣe pé ó bá láṣẹ Ọlọ́run nínú. Bẹ́ẹ̀ ni, láì ṣe pé ó bá láṣẹ Èdùmàrè, ẹ kàn ń sáré, ẹ kàn ń ṣe làálàá ni. Kò ń ṣeré títí wa làwa ń sà, kò ń ṣèjà títí wa làwa ń jà. À ń ja ìjà àwọn mẹ̀kúnnù, àwọn tí ẹnu wọn ò tókè, tí wọn lè sọ̀rọ̀, tó yẹ pé tán bá tún tiraka, tán bá sọ̀rọ̀ nínú ìlú tẹ wà yẹn, ẹnìkan máa fi kú lé wọn káàkiri, ẹ máa ran ayakìlà sí wọn. Owó wọn tẹ kó jẹ, tẹ kó mì, tẹ jókòó lé, tẹ ẹ fi ṣe nǹkan dáadáa tó dáa sílùú tó máa máyé dẹrùn, ẹ tún lọ máa san fún àwọn apààyàn tẹ kó sábẹ́. Ẹnìkan máa lé wọn kiri, kán máa wá wọn kiri. Ẹ wá ń fi agídí jayé, ẹ dẹ̀ rò pé ayé lẹ̀ ń ṣe, ẹ rò pé ayé lẹ̀ ń ṣe. Ẹ wá rò pé ẹ̀rù yín ń ba anybody. Kò sẹ́ni tó bẹ̀rù yín o. Ojú ti ẹni tó lè pààyàn tó pa tán tí ò lè jí dìde. Ojú ti ẹni tó lè pààyàn tó pa tán tó tún lè jí dìde, kó tún túpa, kó tún jí dìde, kó tún túpa, kó tún jí dìde, kó tún túpa. Ìwọ wá wò, ọba kan wà tó jẹ́ pé ó lè pàwọ́ lápàsáyé. Ṣé báwọn kan lẹ̀ ń rí tán jòkó sórí wíṣí àtẹ́sẹ̀ wọn wú kalẹ̀ yẹn? Wọ́n máa ti jayé rí, wọ́n máa ti jà ààrẹ orílẹ̀-èdè, wọ́n máa ti jà ààrẹ orílẹ̀-èdè rí. Tán rò pé kò sápẹ́ tó ká àwọn, kò sẹ́ni tó lè mú àwọn. Àwọn màná jòkó sórí wíṣí àlẹ́ nìyẹn tí gbogbo èèyàn fi ń ṣe yẹ̀yẹ́. Ṣé wọ́n gbádùn gbogbo owó tán kó jọ yẹn gan? Ṣán rí gbádùn mọ́ ni? Wọ́n ti ju sáyé, wọ́n ti jẹrà sáyé, ìgbésí ayé wọn gan òwúyàn. À ń rá àwọn èèyàn tó jù wọ́n lọ, àwọn bàbá tó jù wọ́n lọ, táwọn bàbá yẹn dẹ̀ ń rìn kiri, táwọn tó ń jayé tí ò dẹ̀ sí nira, tí ò sí anything. Ẹsẹ̀ àwọn bàbá yẹn ò wú. Iṣẹ́ ọwọ́ wọn, ìwà ọwọ́ wọn ni. Iṣẹ́ ọwọ́ wọn, ìwà ọwọ́ wọn olófà àti àdúrà tí àwọn èèyàn ń ṣe fún wọn nítorí oore tí wọ́n ṣe fún ọmọ mẹ̀kúnnù ni àdúrà tí àwọn èèyàn ń ṣe fún wọn.
Òun ló ń gbé wọn dúró àtòrí ọ̀fẹ́ Ọlọ́run. So ìwọ tó bá rí rẹ lẹ́ni tó rò pé olóṣèlú ni ẹ, tó rò pé o ti tó tán, o ti da nǹkan kan tán torí pé o mọ àwọn èèyàn kan tán wà nípò kan, àkútúkù gbogbo yín lọ́nà ọ̀run, àkútúkù gbogbo yín lọ́nà ọ̀run. Ẹ kú ń jọ́ kan, wọ́n ròyìn nǹkan tẹ́ gbélé ayé ṣe. Wá bíra ẹ léèrè, ilé ayé èèyàn mélòó ló ti fọwọ́ kàn lágbègbè ẹ tó ṣe ilé ayé wọn ní dáadáa àbí tó ṣe wọ́n lóore, tó jẹ́ pé tó bá dọjọ́ wájú, bólódì ẹ̀ ò bá sí mọ́, tí wọ́n máa rántí pé lágbájá ó ṣe mí lóore báyìí rí, àbírú èèyàn báyìí ló jẹ́? Òun péré lólóṣèlú. A lè réèyàn 50 tó máa jáde tó máa ní à oore tó ṣe àwọn ní, tó dẹ̀ dúró sí díẹ̀ láti gba nǹkan kan, tó torí pé kán lè dìbò fún ẹ àbí kán lè fẹ́ràn ẹ ṣe, tó yẹ pé o fínú fẹ́ dọ̀ ṣe ni. Ẹ gbọ́ nǹkan tÁrẹ̀mú Afọláyan sọ fún yín ni, àbórí yín kú, etí yín di, ẹ réèyàn là yín létí. Ó ní ọmọ mẹ̀kúnnù kankan ò bẹ̀yìn pé kẹ́ wá fáwọn lówó. Àwa mẹ̀kúnnù à ń ṣera wa lóore, à ń fúnra wa lówó fúnra wa, à nídìí owó yín, rubbish. Kò sọmọ mẹ̀kúnnù tó nílò owó yín bárẹ̀mú ṣe sọ. Mẹ̀kúnnù ń fúnra wọn lówó, mẹ̀kúnnù ń ṣera wọn láàánú, wọn ṣojú àánú fúnra wọn. So they are not waiting for you to do them anything pé kẹ́ wá fáwọn lówó. Tẹ́ bá fún wọn lówó, owó sàrà lẹ́ ń fún wọn, owó sàrà lẹ́ ń fún wọn, nítorí pé wọn ò tọrọ ẹ̀ lọ́wọ́ yín, àti pé ẹ̀tọ́ wọn ni, àjẹmọ́nu wọn ni, nítorí pé ogún abínibí wọn tẹ́ jẹ mọ́lẹ̀, nínú ẹ̀ lẹ ti ń mú kékeré tẹ́ ń fún wọn, inú ẹ̀ lẹ ti ń mú kékeré tẹ́ ń fún wọn. Ọgbọ́n ìmúnisìn pátápátá ló wà nínú gbogbo yín. Ara ọgbọ́n ìmúnisìn yẹn ni pé owó tó yẹ kẹ́ fi túlù ṣe, kó fi dẹ tẹrú tọmọ lọ́rùn, ẹ máa sọ fúnra yín pé tílé ayé bá dáa, tó bá dẹ tẹrú tọmọ lọ́rùn, ta ló fẹ́ máa sábà ẹ̀yìn? Ta ló fẹ́ máa bẹ́rí fún yín? Ta ló fẹ́ máa sọmọ ọ̀rá ìsà? Ta ló fẹ́ máa ṣe ọwọ́ méjì fẹ́yàn kan ṣoṣo? Ẹ ta ló fẹ́ máa sọ pé bàbá àwọn kan tẹ àwọn mọ́lẹ̀ kọjá, ilé ayé tàwọn ti bàjẹ́, ẹ tẹ àwọn mọ́lẹ̀ kọjá, ikú tó máa pa yín kó kọ́kọ́ pa àwọn ń tà wọn? Ẹ ní ríru wọn tílé ayé bá dẹrùn, tẹ bá ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ kó rí. Ṣebí torí ẹ̀ lẹ ṣe ń ṣe gbogbo iṣẹ́ láabi tẹ́ ń ṣe, tẹ mú gbogbo owó tó yẹ kẹ́ fi túlù ṣe, kẹ́ kọ́ hospital, hospital tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìgbà tí wọ́n bí yín, ẹ jàǹfààní hospital ọ̀fẹ́, ẹ jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ ń lo iná déédéé, iná ò kì í kú. Gbogbo àwa igan bá ṣe kéré tó yìí, a sì mọ̀gbà tí iná ò kì í ṣẹ́jú, àmọ̀gbà tí iná ì ṣẹ́jú, tó yẹ pé tí iná bá ṣẹ́jú láàrin bí ìṣẹ́jú 5, iná yẹn máa dé padà, iná yẹn máa dé padà, tí ò bá ti ṣe pé bóyá transformer àdúgbò yẹn ló bàjẹ́. Ẹ wá sọ gbogbo ẹ̀ di rándanràndan rédèrèdè, ẹ wá forí burúkú sayọ̀yọ̀. Ẹ ní bàbá yín wèrè kan, ẹ ó tìlú ṣe, ó sọ ibìkan di kinní. Ìlú wo ló sọ di whatever? Ṣé ìlú tí omi àgbàrá ti ń gbé mọ́tò lọ, ìlú táwọn èèyàn lè jáde nínú ilé wọn kán bọ́ sẹ́nu ọ̀nà wọn, òun lẹ́ ń sọ pé wọ́n ṣe? Ṣé àwọn ìlú tóun ń lọ tí àwọn ọmọ tiẹ̀ ti lọ school, ṣé bó ṣe rí nìyẹn? Ẹ má sì mí gbọ́ o, mi ò sọ pé natural disaster ò kí ń ṣẹlẹ̀ láwọn ìlú tó ti dàgbà sókè o, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa láì ká máa táàmù ọ̀rọ̀, ká sáré máa yí mẹ́ tó ń sọ̀rọ̀ tó mọ́pọlọ dání, ká máa yí, ká máa parọ́. Hypocrite ni ọ̀pọ̀lọpọ̀ yín, hypocrite ó ní ọ̀pọ̀lọpọ̀ yín. Nígbà tí ọ̀rọ̀ tí nǹkan tó wà ńlẹ̀ tó bá pé yín, ẹ máa jà tapá tẹsẹ̀ tí gbogbo ẹ̀, ẹ máa lóhun tí ò dá, ẹ máa ló dáa. Àmọ́ gbà tí ò bá pé yín, ìgbà yẹn lẹ máa fi gbé ta, lẹ máa máa pariwo pé kíní yóò dáa, kíní yóò dáa. Àmọ́ tó bá ti jẹ́ pé ẹ mọ̀ pé à màá rí nǹkan jẹ́ ń bi kíní yìí o, bó ṣe ń lọ yìí o, ẹ bọ́ síta, ẹ máa pariwo, ẹ máa lóhun ló dáa jù, pé kò sí láburú ńbẹ̀. Ẹ máa ro ìmọ̀tara ẹni nìkan, ìmọ̀tara ẹni nìkan. Ohun tí ò dẹ̀ yọ pọ̀lọpọ̀ yín ni pé ìwọ tó bá fẹ́ járọ̀ mi, ìwọ tó bá fẹ́ járọ̀ mi, bọ́ síta, rìn káàkiri ládùúgbò ẹ̀ bó ṣe péré lólóṣèlú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ láburú ń ṣe lábẹ́ aṣọ tí wọ́n sọ síta, tí wọ́n pariwo síta. Ọ̀pọ̀lọpọ̀ ṣàṣà ṣàṣà ní ìdílé yẹn lénìí, ṣàṣà ní ìdílé yẹn lénìí ní ilẹ̀ Yorùbá àbí níbi tẹ́ ń pè ní Nàìjíríà yẹn, tó yẹ pé tẹ́ bá lọ carry out survey, tẹ́ bá lọ bí wọ́n, tẹ́ ní kọ́ jẹ́wọ́, kọ́ má parọ́, ṣàṣà ní ìdílé tí ò ní sọ fún yín pé tí ò bá kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n directly, ó ti kànyàn kan tí wọ́n mọ̀ tó kàn wọ́n, tí wọ́n ti jí èèyàn wọn gbé, tó jẹ́ pé wọ́n ti sanwó lábẹ́ aṣọ tí wọ́n lè pariwo síta.
Tó sọ di ìsonú ẹ̀kú àmúmọ́ra, tó sọ di ìsonú ẹ̀kú àmúmọ́ra ni tí wọ́n lè pariwo síta. Ẹ wá ń forí burúkú sayọ̀yọ̀, ẹ ń sọ pé àwọn kan ń parọ́. Àwọn wo ló ń parọ́? Kí la fẹ́ géènì ńbẹ̀ tá a bá ń parọ́? Ṣé o tá a sọ pé ó ń ṣẹlẹ̀, ṣé kò ṣẹlẹ̀ ni? Ṣé à máa rí ni? Gbogbo ẹ̀rí ẹ̀kọ́ ló kún orí ẹ̀rọ ayélujára ni tí iṣẹ́ àwa la gbé síbẹ̀, àbí àwọn èèyàn ń gbọ́ mi lórí ìròyìn ńbẹ̀ tí wọ́n bá ń sọ. Ó nìyẹn lénìí. Àwọn mọ̀lẹ́bí tí wọ́n kó àwọn èèyàn wọn ní ojú ọkọ̀ ojú irin ní Kaduna lọ sí Àbújá, àwọn ló bọ́ síta lẹ́ni tó ń protest yẹn. Ṣé àwọn yẹn ṣe ayé wá ni? Àbọ́lọ́ nǹkan ló ṣẹ̀dá wọn? Àbẹ́ gbọ́ pé à ń sọ̀rọ̀, ẹ máa ní ẹ wọn ẹnìkan religious bigot. Ẹ̀yin gangan ni baba ńlá religious bigot. Ẹ̀yin gangan ni baba ńlá òpònú wèrè torí yín ò pé amukun mẹ́kọ̀ọ́. You are the only one that are practicing what you are accusing people of doing. Nobody is a religious bigot. Ìka tó bá tọ́ símú la fi ń rin mú. Ẹ máa torí pé ẹ̀ ń ṣe ẹgbẹ́ olóṣèlú òṣì tẹ máa ń sọ pé ẹ̀ ń ṣe tẹ́ ń bá kiri, òṣèlú tó máa balẹ̀ ayé yín jẹ́, tó máa pa yín, tẹ́ máa bá lọ gbẹ̀yìn ayé yín. Ẹ máa torí pé ẹ̀ ń ṣe, ẹ ní mọbi tó yẹ kẹ́ ẹ ti sòótọ́ mọ́ nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ́ àtòun tẹ́ fẹ́ jẹ. Ẹ ní lè sòótọ́. Nígbà tí wàhálà ẹ̀ bá wá dé, tó bá wá ń ṣẹlẹ̀ sí yín, ẹ wá máa pariwo, ẹ wá máa pariwo, ẹ máa sojú àánú bíi pé ẹ mọ̀gbà tẹ́ ń dálẹ̀, ẹ mọ̀gbà tẹ́ ń support nǹkan rándanrandan, nǹkan tí ò dáa. Wọ́n ń sọ nísìnyí, ẹni kan mórí wá kán fọrùn lẹ̀. Ṣé anybody ló wá bá àwọn bàbá yín pé kí wọ́n lọ parọ́, kán lọ rent èèyàn tó máa wá pera wọn ní bíṣọ̀pù? Àbí ṣé nǹkan tó ń ṣe èèyàn, tó bá jẹ́ pé onígbàgbọ́ kan ló jáde tó lọ ṣe, tó pera ẹ̀ ní Muslim, ọmọ ọlọ́mọ tẹ́sán kò pa, ṣé ẹ̀ṣẹ̀ tọmọ yẹn ṣẹ̀hún tán ló ṣe, ṣó le tó nǹkan tí àwọn èèyàn wọ̀nyẹn yẹn ṣe? Talẹ́rí tó jáde ń sìn tó ń gbé placard tó ń protest? Talẹ́rí tó ń sọ̀yàn lóko àbí tó ní kán mú wọn jáde wá? Bẹ́nibọ́dì ó bá tiẹ̀ sọ̀rọ̀, wọ́n máa ní kán gbé wọn lọ ilé ẹjọ́ ni, kán fẹsẹ̀ òfin tọ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Nǹkan tá ń pè ní pórí èèyàn pé àti pé èèyàn ń ṣe nǹkan pẹ̀lú sense nìyẹn. Àwa tí sọ̀rọ̀ tà sọ̀rọ̀ torí pé ẹ fẹ́ pa gbogbo èèyàn lẹ́nu mọ́ pé kán dákẹ́. Ṣẹ́mu á ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, bully ni gbogbo yín, bully, àtẹ̀yìn àti bàbá yín, bully ni yín. Bẹ́ẹ̀ ṣe ń bully àwọn èèyàn ẹ́ nínú ilé wọn, lójú títì àti everywhere, pẹ̀lú àwọn ọmọ agbèrò, àwọn ọmọ ta yín tẹ́ kó síta, bẹ́ẹ̀ náà lẹ rò pé máa wá bully àwọn èèyàn lórí online. Ìyà lẹ máa bá ń bẹ̀. Òfò lómi ẹ̀fọ́ ń ṣe gbogbo yín, ẹ máa ṣòfò ni. Àfẹ̀yí tí ò bá mọ̀ọ́mọ̀ máa ṣe nínú yín ló kù. Ẹ rò pé lè wá bully àwọn èèyàn ní online kẹ́ wá pa wọ́n lẹ́nu mọ́ kán má sọ òótọ́. Kò síkú tó máa pàgbà tá à ní bá polo lórí ẹ̀ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lẹ́ ń lọ sí mọ́sálásí, ẹ lẹ́ ń lọ lé, ẹ lẹ́ ń lọ chọ́ọ̀chì, ẹ máa rí àwọn ànábì, àwọn òjíṣẹ́ Ọlọ́run gbogbo tí Ọlọ́run ti rán wá sílé ayé tó ti jíṣẹ́ nígbà kan àbẹ́kejì rí, ẹ máa wò tán wọn, ẹ máa kà á, àmọ́ ẹ fi ṣe wà wù. Ọ̀pọ̀lọpọ̀ yín òjíṣẹ́ ni yín, ìránṣẹ́ ni yín, Ọlọ́run rán yín níṣẹ́, ẹ jẹ́ṣẹ́ yẹn nítorí pé ọ̀nà àtijẹ, ọ̀nà fún yín lẹ̀ ń lé káàkiri. Kò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ tọ́lọ́run rán yín pé kẹ́ ẹ jẹ àti pé kẹ́ ẹ jẹ bọ́n ṣe rán yín. Ìjẹkújẹ tọwọ́ ara yín, ọ̀pọ̀lọpọ̀ yín jóná ní yín bíi ti bàbá yín alákòóbá tó ń wẹ́ni kúnra. Ẹ lọ bí iṣẹ́ tán rán yín, kẹ́ ẹ jíṣẹ́ tán rán yín bọ́n ṣe rán yín. Ẹ fẹ́ kó ti yín báwọn ẹni ẹlẹ́ni tó ń rìnrìn àjò tiwọn jẹ́jẹ́. Ìbájẹ́ pé ó ṣeé ṣe ni kọ́ demarcate yín kẹ́ wà lọ́tọ̀, àtẹ̀yìn àtàwọn tẹ́lẹ̀jọ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe. Ńgbà tí gbogbo ẹ̀ bá já délẹ̀, tó bá délẹ̀, kẹjọ lọ máa ran. Tí ò bá ti ní kan aláìṣẹ̀, inú mi ò bá máa dùn o. Kò máa sẹ́ni tí ò bá máa dá sí yín, àbá máa fi yín lẹ̀. Ẹ mọ̀ pé a máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, tá a bá ní ká fi wèrè lẹ̀ kó sòkú yẹ bó ṣe fẹ́, ohun tó máa ṣe pẹ̀lú òkú yẹ ò ní tẹ́ wa lọ́rùn gbẹ̀yìn gbẹ̀yìn, nítorí pé ẹni tó bá tan mọ́ ìyá ẹ̀ tó wá rí ńgbà tó ń sun òkú ìyá ẹ̀ jẹ, inú ẹ̀ ò ní dùn. Yóò wò ó pé ká láwọn ti mọ̀, káwọn gbà lọ́wọ́ ẹ̀, káwọn ti lọ sí, káwọn mọ̀jọ́ ṣe bó ṣe fẹ́. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹlẹ́ẹ̀ní gbọ́ ni àwa náà ò ní gbà, àfi tẹ́ ẹ bá tọwọ́ ọmọ yín bá sọ. Ẹ lè máa campaign yín o, ẹ lè máa ṣe nǹkan tó wù yín. Èmi ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, à ní dá sí yín. Àmọ́ tẹ́ bá ti ní ọ̀rọ̀ Yorùbá Nation lẹ́ẹ̀ máa fi tanu, lẹ́ẹ̀ máa fi panu. Ẹ ọmọ àtìrò tó lọ ra bàtà, tó lọ sọ́jà tó ra bàtà ẹsẹ̀ méjì ni ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, ó fẹ́ gbọ́rọ̀ lọlé fún bàbá ẹ̀ ni.
Bàbá yín lẹ́ẹ̀ máa kó bá ẹjọ́ máa jẹ kòbókò papọ̀ ni. Àwa ò ní bàbá yín bú o, àdẹ̀ níbínú kankan sí bàbá yín, àmọ́ níwọ̀nba àgbà tẹ́ ẹ̀ bá ti fi ọwọ́ ọmọ yín kẹ́ ẹ̀ tí bọ́ sọ, kẹ́ ẹ̀ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, àwa náà máa nà yín kòbókò ọ̀rọ̀. Yóò dẹ̀ máa ta bá bàbá yín, yóò máa ta bá bàbá yín gbogbo ìgbà tẹ́ bá ti ṣe ọwọ́ gbé, tẹ́ ẹ sí ẹsẹ̀ gbé, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ti sọ yóò máa ta bá bàbá yín gbà tá a bá fẹ́ dá yín lóhùn. Èèyàn kan sọ pé no sound. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ síbẹ̀, ṣé no sound lóòótọ́ ni àbí ẹni yẹn ni kó yín volume ọ̀dọ̀ ẹ̀ sókè? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ síbẹ̀. Mo fẹ́ mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n mọ̀. Mo fẹ́ mọ̀ bóyá gbogbo wa là ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ síbẹ̀, ẹ bá mi kọ síbẹ̀, ẹ jọ̀ọ́, tó bá yẹ gbogbo wa là ń gbọ́ mi. Mo fẹ́ mọ̀. Èèyàn kan sọ pé no sound. Ó ṣeé ṣe kó jẹ́ pọ́dọ̀ ẹnìyẹn ni problem, so mo fẹ́ mọ̀ kí n lè sọ fẹ́ni ẹ pé ọ̀dọ̀ ẹ̀ ni problem wà. Ṣẹ́yìn tó kù, ṣẹ́ ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́. Ok, thank you. Ẹni tó kọ no sound yẹn, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ tòótọ́ ni lẹ gbọ́ sound o, tó dẹ̀ jẹ́yàn gidi ni yín, tẹ́ kì í ṣe fake profile, tẹ́ ẹ ṣe ìránṣẹ́ àwọn ará bí, ẹ check fóònù yín dáadáa, kẹ́ wo volume lára fóònù yín, nítorí pé. Thank you, sir. Thank you, thank you, ma. Ẹ ṣé, ẹ ṣé. Thank you. I can hear, sir. Thank you. So ẹni yẹn, ẹ jọ̀ọ́, tó bá jára wa ni yín, tó jẹ́ ọmọ ọkọ Yorùbá ni yín, tó jẹ́ èèyàn gidi ni yín, tẹ́yìn náà kì í ṣe fake, tẹ́ kì í ṣàgbélẹ̀rọ, àwọn àgbélẹ̀rọ bíṣọ̀bù tó ń lalẹ̀ wù ní Bourdillon, àwọn bíṣọ̀bù tí wọ́n ordain, àwọn idiot, wọ́n tẹ̀ rò pé gbogbo èèyàn lọ̀dẹ̀ táwọn máa máa tàn ni. Àwọn ọ̀dẹ̀ tó ti wà náà ló ti ń tẹ̀lé yín yẹn. Àwa tó kù àkì ń ṣọ̀dẹ̀. Àwa lọ kóra wọn jọ. Dress wọn gan, tẹ́ bá ti rí wọn, ẹ ti mọ̀ pé àwọn arebipa kan náà lọ sàámbì kan tán lọ kó wá. Àwa ń pè wọ́n bíṣọ̀bù. Àwa wíta láìwí, wọ́n bọ́ síta, wọ́n ń parọ́, wọ́n ní ẹ̀wọ̀n popular ni, they are still in training, bishop wà in training. Bọ́yá ẹ gbé wọn jáde, kẹ́ sọ pé bishop in training, ẹ gbé wọn jáde as bishop tó ń represent àwọn kan ni. Tẹ́ bá mọ̀ pé àwọn èèyàn yẹn ò wà relevant nínú ohun tẹ́ ń ṣe àti nínú ìrìn àjò yín, kò yẹ kẹ́ ẹ bother láti lọ máa ṣe fake. Kò yẹ kẹ́ ẹ tiẹ̀ gbìyànjú láti lọ máa gbé fake jáde. Ó dàbí ẹni tó lọ sílé ẹjọ́, tó lọ rojọ́ ni. Ó ti lẹ́jọ́ tó dá wájú, ó yẹ kó win ní case, àmọ́ wá fi irọ́ kan àbí méjì kún eléyìí tó já sí pé ó ní nǹkan kan tó fẹ́ bò mọ́lẹ̀ ni náà. Ó já sí pé ó ní nǹkan kan tó ń bò mọ́lẹ̀ ni, òun náà ni ó jẹ́ olùsí ẹjọ́ nígbẹ̀yìn gbẹ̀yìn, nítorí irọ́ kan tó fi kún yẹn pé kó lè rojọ́ yẹn, kó lè dán mọ́rán, kó lè jàre dáadáa. Àwa wíta láì wọn ní ẹ tán bá jẹ́ fake ńkọ́? Gbogbo yín fake papọ̀ àti bàbá, gbogbo nǹkan tí yín kò tiẹ̀ sójú lówó. Ọ̀rọ̀ yín ò lọ smooth rí, kó lọ direct, kọ́ máa rí nǹkan kan pé ah, kí ni ó ṣe wá rí báyìí? Àfi kán rí nǹkan kan ń bẹ̀ tó jẹ́ pé ó máa wọ́ ni ṣá, ó máa wọ́ ni. Ṣèbẹ́ tí ń rẹ́sì ìdánwò yín díẹ̀díẹ̀, ẹ ti ń rẹ́sì ìdánwò yín díẹ̀díẹ̀ nílùú yín gangan gangan, ìlú bàbá yín. Ó tún lulẹ̀ ńbẹ̀, wọ́n là á mọ́lẹ̀. Ẹ tó ń fìyàn ṣe ẹ̀yẹ pé wọ́n lulẹ̀. Ẹ wo gbogbo ẹ̀yin olólùfẹ́ kan nìyí, ẹ jẹ́ ń ṣàdúrà kan fún yín. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, gbogbo tẹ́ ẹ bá dáwọ́ yín lé nílé ayé yín, tẹ́ ẹ bá ṣe, ẹ ní lulẹ̀ o. Òkè lẹ́ẹ̀mọ́ mú, àṣeyege lẹ́ẹ̀mọ́ ṣe. Àtẹ̀mí tí mò ń ṣàdúrà yìí náà, ẹ wá rí gbogbo àwọn ọ̀tá yín, gbogbo ẹni tí ò bá ti fẹ́ràn yín, tó bá ń porí yín níbi, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí, tó ń sọ̀rọ̀ wa níbi, ẹ bọ́n bá lulẹ̀ lẹ́ẹ̀kínní, wọ́n tún lulẹ̀ lẹ́ẹ̀kejì láṣẹ Èdùmàrè. Bọ́n ṣe ń lulẹ̀ lẹ́ẹ̀kejì, wọ́n tún lulẹ̀ lẹ́ẹ̀kẹta láṣẹ Èdùmàrè. Gbogbo ìgbà tán bá gbìyànjú àti gòkè, wọ́n mọ̀ lulẹ̀ ni. Bọ́n gbìyànjú àti gòkè nígbà igba, wọ́n lulẹ̀ nígbà igba láṣẹ Èdùmàrè. Ẹ wá rí bẹ́yìn ṣe wà yẹn, bẹ́ẹ̀ bá gbìyànjú àti gòkè lẹ́ẹ̀kan ṣoṣo, Ọlọ́run ó gbé yín sókè lọ́nà ọgọ́rùn-ún ọgọ́rùn-ún mọ́gọ́rùn-ún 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 lọ́lọ́run ó mọ̀ gbé yín sókè. Ẹ ní lulẹ̀ láéláé o. Àwọn ọ̀tá yín àti gbogbo ẹni tí ò bá fẹ́ yín fúnre, gbogbo tán bá ti dáwọ́lé, wọ́n mọ̀ lulẹ̀ ni. Bọ́n bá lulẹ̀ lẹ́ẹ̀kínní, wọ́n lù lẹ́ẹ̀kejì, wọ́n lù lẹ́ẹ̀kẹta. Gbogbo ẹni tó bá ní kí ọmọ Yorùbá tó mọ̀ọ́mọ̀ tó mọ̀ọ́mọ̀, mi ò sọ tẹni tó bá ṣe àṣìṣe àbí tí ò mọ̀ o, àmọ́ tó mọ̀ọ́mọ̀ tó mọ̀ pé Yorùbá fẹ́, ọmọ Yorùbá fẹ́ ṣoríire ni, Tó wá ń gbìyànjú, tó ń rìnrìn àjò, tó ń sapá, tó ń sa ẹsẹ̀, tó ní kó má ṣeé ṣe, gbogbo iye ìgbà tó máa gbéra páwọn fẹ́ gòkè, wọ́n mọ̀ lulẹ̀ ní láṣẹ Èdùmàrè. Orí yín ò dá láyé yìí, orí yín ò pé ẹ̀tún lálámọ̀ràn gidi. Ẹ àwọn à ń bá yín wí, ẹ̀ ń gúngi ọ̀rùn. Àwọn wo lẹ̀ ń gúngi ọ̀rùn sí? Ẹ yá wèrè ni. Dánimọ̀ máa lé gbogbo yín. Ẹ lọ wo gbogbo mọ̀lẹ́bí tẹ́ ẹ pa lẹ́kún ni. Ẹ rò pé orí gbogbo àwọn èèyàn, gbogbo orí tẹ́ ẹ pa lẹ́kún, ẹ rò pé ẹ máa lọ scot free ni. Gbogbo yín tẹ́ bá jọ lọ́wọ́ ń bẹ̀ lẹ́jọ́ máa jìyà yín papọ̀. Àyàfi wọ́n tó o bá mọ̀, tó o mọ̀ mọ̀, tó jẹ́ pé o ò rí true picture nǹkan tó ń ṣẹlẹ̀, o kàn ṣàṣìṣe ni, ìwọ nìkan ló máa bọ́yọ̀ ń bẹ̀. Àmọ́ wọ́n tó o mọ̀, tó o mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀, tó o sì mọ bó ṣe rí, tó o mọ bó ṣe ń lọ, tó dẹ̀ rí ibi tó lè já sí, tó wá torí àtijẹ àtimu tó wá ń parọ́, tó ń ti àwọn èèyàn lọ sóko parun, ẹ jọ jẹ̀yà gbogbo ẹ̀ṣẹ̀ àwọn tán pa ni. Ẹ jẹ́ gbogbo wọn, ọrùn gbogbo yín ló ti máa ké papọ̀ láṣẹ Èdùmàrè. Ó ṣe ẹlẹ́bọ, ó ṣe ẹlẹ́bọ lóògùn ni, ó ṣe babaláwo ni, ó ṣe wòlíì ni, ó ṣàfáà ni, ẹ jọ jẹ̀yà ẹ̀pọ̀ ni láṣẹ Èdùmàrè. Iná Ọlọ́run àjọ jó gbogbo yín papọ̀ ni. You bunch of fools. Ta ló ń bá yín jàjà ẹ̀sìn? Ta ló sọ fún yín pé òun jàjà ẹ̀sìn? Nobody is fighting on religion. That's the last thing I will do with anybody. Anybody tó bá mọ̀ mí, tó ń gbọ́rọ̀ mi, á mọ̀ pé kò sílẹ̀ tó kàn mí pẹ̀lú religion. I'm not here for your religion, either Christianity, Islam or àbáláyé. I'm not here for anyone. Iṣẹ́ tí ẹlẹ́dàá tèmi rán mi, tí Ọlọ́run mi rán mi, òun lèmi wálé ayé wá jẹ́. Ìgbà tí má dẹ̀ ti jẹ, tí Ọlọ́run bá ti ló tó, ó tó nìyẹn. Àmọ́ kò sí kankan nu yín, mo tún tún sọ, kò sí ọmọ àlè kankan nu yín tó lè pa mí lẹ́nu mọ́ àbí tó lè halẹ̀ mọ́ mi. Kò ní dáa fún gbogbo yín papọ̀. Ẹ̀yin àtàwọn wo? Ẹni tó bá rán ní iṣẹ́ là bẹ̀rù o, àbẹ̀rù ẹ̀ ń tá a jẹ fún. Kò sí itú tí ẹnikẹ́ni nínú yín fẹ́ fi èmi pa o, àfẹ̀yí tó bá fẹ́ sánkú mọ́ ìyá àti bàbá ẹ̀ lójú nínú yín ló kù. Ẹ̀yin àtàwọn wo? Ẹ wá ń halẹ̀, ẹ wá ẹ ń bẹ́, ẹ ń bẹ́. Abẹ́ ti gbàgbé orin lágbájá ni. Ó ní, "No do, no do, no do gragra for here. Mo máa ń sọ, carry your gragra comot. No do, no do, no do gragra for me. You better mind yourself o." Ẹ má dára yín o. Carry your gragra comot. No do, no do, no do gragra for here. You dey fumble, I dey look, I no talk. You dey demo like e kung fu. You dey jump up and down like Jangirofa. Mo kàn ń wò yín ni o, kò sí tún tẹ fẹ́ pa. Kò sí nǹkan kan tẹ fẹ́ fà wá ṣe. Kò sí àfẹ̀yí tó bá fẹ́ sánkúnú yín gẹ́gẹ́ bí mo ṣe sọ. Nítorí pé wọ́n ti ní gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá fi ti gbé sókè báyìí, ara ẹ̀ ló máa fi ń lù. Ọwọ́ kọ́wọ́ tí ìkéyìí inú yín bá gbé, ẹ máa fi lura yín ni. Àní bí mo ṣe sọ sẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá gbé lẹ́ẹ̀kínní, ẹ fi lura yín. Bẹ́ẹ̀ gbé lẹ́ẹ̀kejì, ẹ fi lura yín. Bẹ́ẹ̀ gbé lẹ́ẹ̀kẹta, ẹ fi lura yín. Lórí èmi àbí ẹnikẹ́ni lórí ìkànnì tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó ń finú kà àtọkàn kan ṣe, gbogbo ìgbà tẹ bá gbọ́wọ́, tẹ bá gbọ́wọ́ ń gbà gba, ẹ mọ̀ fi lura yín náà ni. Bẹ́ẹ̀ bá ṣe ń lulẹ̀, tẹ́ ń ré lulẹ̀ náà lẹ́mọ̀ ré lulẹ̀. Láti ilẹ̀ délẹ̀, ẹ mọ̀ ré lulẹ̀ lọ náà ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ tí mọ nǹkan kan. Preamble ẹ rí lọ́sùn. Ẹ ń ṣe test ni, ẹ dẹ̀ ń gbèsè test yín pé ohun tẹ́ ẹ gbé dání ò dáa. Ohun tẹ́ ẹ gbé dání ò dáa. Tó bá ṣe pé à ń sọ̀rọ̀ against yín, à ń campaign fẹ́ nìkan against yín, òun lè máa sọ ohun tẹ́ ń sọ yẹn, àbó òun lè máa jarújà tẹ́ ń jà yẹn tẹ́ máa jàre. But we are not for any political party. We are not for any religion. We are just telling ourselves the truth, the whole truth and nothing but the truth, back with facts. Gbogbo fact là ń kó jáde fún yín. But ẹ̀yin lẹ argue blindly, ẹ ní evidence kankan, ẹ ní fact. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀, ẹnì kan dákẹ́, kán má sọ̀rọ̀ mọ́. You want to play, ẹ̀yin yìí kan náà, you want to play the race card and then you want to play religious card. Ẹ dẹ̀ máa sọ fáwọn èèyàn kan dákẹ́, kán má sọ̀rọ̀ mọ́.
So ẹ̀yin lè play race card pé ẹ ọmọ yín ni, ọmọ wa ni, ẹ jẹ́ ká gbárùkù tí bó tẹ̀ jẹ́ pé ohun tó fẹ́ ṣe, ohun tó máa pa gbogbo ọmọ Yorùbá tó kù lára ni. And the same you, ah, ọ̀rọ̀ ẹ̀sìn kan, ẹ anything anyhow la lè ṣe, but tó bá di pé kò fẹ́ fọ́ yín, ẹ máa turn around, ẹ máa turn around, ẹ máa ní kò rí bẹ́ẹ̀. Ẹn tó wẹjú lẹ̀rù ń bà o, ẹn tó wẹjú òun lẹ̀rù ń bà. Orí kan ò dẹ̀ ju orí kan lọ. Gbogbo ìwà pé ẹ orí kan lè jò ń ní tó fi ń tú gbogbo orí ká, ẹ lọ sọ́ dànù lọ́dọ̀ àwọn wo. Orí kan tẹ́jọ́ yín níyẹn tó lóun fẹ́ fi tú gbogbo igba orí ká yẹn, a máa fọ́ dànù ni tí ò bá kúrò lọ́nà. Ẹ̀yin wèrè gbogbo yìí, báwo ni one individual tó máa sọ pé òun ju gbogbo èèyàn lọ? Wọ́n ní bó ṣe eré, bó ṣe eré, wàá bá ń bẹ̀. Tóun bá ṣe eré ni, tó bá ṣe eré ni, tó ṣe bó ṣe dáa, kò ní máa struggle now, kò ní ní problem now. Àìṣe eré, èrè ẹ̀ ló ń gbà yìí. Result exam tó ti ń ṣe látijọ́ yìí, òun ló ń gbà yìí. Eléyìí tẹ̀ ń sọ̀rọ̀ pé bóyá àwọn ọmọ Yorùbá Nation ń takòyàn àbí wọn takòyàn. Ìdá ọmọ Yorùbá Nation sọ̀rọ̀ ń pa ẹ̀ o, wọn sọ̀rọ̀ ń pa ẹ̀ o, ó ní problem tiẹ̀ lọ́tọ̀. So ẹ tètè wá bí tí ẹ máa da tẹ máa da argument yín kan gbà tí gbogbo nǹkan tẹ́ ń ṣe tó bá dájọ́ yín lójú tán. Ẹ má jáde wá pariwo pé àwọn Yorùbá Nation kan ló kó bá yín o. Yorùbá Nation kó bá yín o. Yorùbá Nation ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ẹ jẹ́ ń pè é fún yín dáadáa bẹ́ẹ̀ ṣe láǹpè Yorùbá Nation. Ẹ o, Yorùbá Nation ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ẹ ń ṣe tiyín lọ́tọ̀. You bunch of educated fools, morons. Àwọn ajáde wọn máa sapá ganga, wọn máa kariwo. How could you argue blindly without facts? And when people bring out facts and challenge you to a conversation, you cannot converse. You will turn around and turn it to bullying. Ẹ máa bully àwọn èèyàn kékan dákẹ́jọ́. Ẹ wá máa lu ọgbọ́n. Àwọn ọgbọ́n ayé jọ́hún nìyẹn, kò jẹ mọ́ láyè sìn. Everybody ti lajú, everybody ti gbọ́n. Ẹ rò pé ẹ lè gbé káàdì religion jáde kẹ́ play ẹ̀ kó jẹ ni, kò lè jẹ́. Ẹ lè fi yẹn dàwárú. Àmọ́ ibi tá à ń lọ, àdẹ̀mọ́ra wa. I've told you, it don't matter if you're a Christian or Muslim. If you act right and you stand for justice, you are my brother, you are my sister. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. A dẹ̀ ti sọ fún yín, you touch one of us, it don't matter if that person is a Christian, is a Muslim or ẹ̀sìn àbáláyé ló ń ṣe. You've touched all of us and we will all come for you. Bẹ́ẹ̀ ni. So ẹ gbàgbé gbogbo ọgbọ́n tẹ́ ń lò láyé john, gbogbo ẹ̀ ò jẹ mọ́, gbogbo ẹ̀ kò jẹ mọ́. Ẹ gbàgbé ẹ̀, ẹ kú òǹdí ìdò eré ọmọdé ni, gbogbo ẹ̀ ò jẹ mọ́. Gbogbo ọgbọ́n òṣì, few few people, wọ́n á kóra wọn jọ, wọ́n á máa plan nǹkan lábẹ́lẹ̀ báwọn ṣe máa túlẹ̀ ayé ara wọn ṣe. Àwọn tó jẹ́ pé wọ́n ní nǹkan kan tẹ́lẹ̀ o, wọ́n á wá parọ́ fáwọn èèyàn. Bó bá yá, wọ́n á wá túlẹ̀ ayé tí wọ́n ṣe, wọ́n á wá da gbogbo ìlú sí yọnu. A dẹ̀ ń sọ fún wọn, wọ́n dẹ̀ ń warùn kì. Ìlú wo lẹ fẹ́ ṣe? Ìlú wo lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ fi ṣe? Ṣé ìlú tó ti jẹ gbèsè, tó jẹ́ pé gbèsè tí wọ́n jẹ gan, owó tẹ̀ ń pa gan tó ń wọlé fún yín kò ká ojú àti service gbèsè tẹ́ jẹ, owó wo lẹ wá lẹ fẹ́ máa fi run ìlú? Nínú pé owó tẹ̀ ń pa kò kájú àti service gbèsè tẹ̀ ń jẹ, inú ẹ̀ náà làwọn wèrè kan tún jókòó tó jẹ́ pé bí wọ́n tún ṣe kó owó tí ò tí ì ká ojú àti service gbèsè yẹn jẹ, ibẹ̀ náà ni wọ́n jókòó sí báwọn ò tún ṣe pín owó yẹn mọ́wọ́ tí wọ́n á kó jẹ. Wọ́n tún wá lọ ń yá owó, wọ́n ń yá gbèsè mọ́ gbèsè, wọ́n ń yá gbèsè mọ́ gbèsè, wọ́n ń yá gbèsè mọ́ gbèsè. Àwọn ọmọ àtọ̀húnrìn wá, àwọn tí ò ní nǹkan kan, wọ́n wá ń kó gbogbo owó, wọ́n ń kó gbogbo ọrọ̀ ajé, wọ́n ń kó gbogbo everything, wọ́n sọ ọ́ di tara wọn. Ẹ̀yin few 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 set of people tẹ́ ẹ̀ já mọ́ nǹkan kan, tẹ́ ẹ sọra yín di adékòdèrè, tẹ́ ẹ sọra yín di nǹkan tẹ́ rò pé wọ́n ní ẹni àbátà káfíńrà àtùpà tó lóun ẹni àjítaná wò. Ẹ wá kóra yín jọ, ẹ tún wá ń plan bí ẹ tún ṣe máa ba nǹkan tó ti bàjẹ́ jẹ́ sí ẹ. À ń súfèé ẹni ká tún máa yín mú. Ọlọ́run ọba tó ń dájọ́ àfihàn pínran ni ó dájọ́ gbogbo yín.
Gbogbo àwọn ìdílé tó wọlé lọ sùn lálẹ́ àná tí wọ́n róúnjẹ jẹ, ẹlẹ́dàá wọn àtorí wọn yóò béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa nǹkan tó ń ṣe wọ́n. Ẹlẹ́dàá wọn àtorí wọn yóò béèrè ìyà tó ń jẹ wọ́n yẹn lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa nǹkan tó ń ṣe wọ́n. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó lọ sí school, tẹ́ sọ wọ́n dolóṣó, tẹ́ sọ wọ́n dẹni tó ń bájá sùn káàkiri, tẹ́ sọ wọ́n dẹni tó ń lọ lu onílùú, tó ń yàgbẹ́, tó ń ṣe gá sí wọn lẹ́nu, tó ń ṣe imí sí wọn lẹ́nu. Ẹ dáríjì mi, ẹ má bínú pé mo pèdè àlùfànṣá o. Ẹ má bínú pé mo pè nìkan tí mo pè yẹn. Tó ń ṣe gá sí wọn lẹ́nu nítorí owó, ẹlẹ́dàá wọn àtorí orí wọn tó dá wọn wálé ayé, tí ò dá wọn fún yàjẹ, yóò béèrè gbogbo ìyà tó ń jẹ wọ́n lọ́wọ́ gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àti kékeré inú yín àtàgbà inú yín, gbogbo yín ní òṣè mọ́ lára, àfẹ̀yí tí ò bá mọ̀ nípa ẹnu yín, àfẹ̀yí tó bá ń tẹ̀lé wọn blindly, tí ò really rí picture nǹkan tó ń ṣẹlẹ̀, tó jẹ́ pé òun náà kàn ṣe é sòbí ẹja gbé ẹja jùlẹ̀, òun nìkan ló máa bọ́ yọnú ẹnu yín. Àmọ́ tó bá mọ̀, tó jẹ́ pé ó fi rẹ̀ sí state of denial nítorí ohun tó fẹ́ jà, tó fẹ́ mu, ẹ jọ pín gbogbo ègún yẹn ni, ẹ jọ pín gbogbo èpè yẹn ni. Àwọn apàlù ń pọ́npọ́ gbogbo. Ẹ wo ẹ̀yin èèyàn mi, eléyìí àpẹẹrẹ ni mo, because I want them to know. Àdí mi ò sá wọlé fún wọn o. No, èmi lọ ṣiṣẹ́ lórí àwọn nǹkan kan ni. I was working on something else and I'm coming back. I'm coming fully. Be on the lookout. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ó ṣeé ṣe lọ́la. I'm coming out and the topic tomorrow, a máa bẹ̀rẹ̀ sí bá àwọn agbófinró wa sọ̀rọ̀. Ṣe bẹ́ẹ̀ lóhun tó ṣẹlẹ̀ lẹ́nìí tí mo gbé sórí wall mi? Wọ́n pa ọlọ́pàá yẹn. Kí lọ ọlọ́pàá yẹn ń ṣe? Ó ń try àti defend the station, which I cannot. Wọ́n pa ọlọ́pàá yẹn nítorí pé ó ń gbìyànjú àti defend the station bí tó ti ń ṣiṣẹ́. Èmi ò wá bẹ́ anybody argue bóyá ọlọ́pàá yẹn ṣẹ̀ àbí kò ṣẹ̀. Mo gbọ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Mo gbélé tó ṣẹlẹ̀ ní Kwara náà, ọlọ́pàá tí wọ́n pa. Àwọn bíbí wọn máa jáde, wọ́n máa pa ọlọ́pàá, wọ́n máa pààyàn. Anybody ò ní sọ anything, wọn ò ní dá sẹ̀ríà fún wọn, tiẹ̀ ní fi ọwọ́ òfin tọ́ wọn, ní ṣe anything. Wọ́n máa ní kí anybody, everybody dákẹ́. Àmọ́ tó bá jẹ́ ọmọ Yorùbá ló jáde lásán, tó kàn sọ pé "Ah, we want Yorùbá nation," wọ́n á ní kán lọ gbé, kán lọ tì mọ́lé, kán má tì wọ́n mọ́tò sí, kán lọ tì wọ́n mọ́nú àjàlẹ̀. Ẹ̀yin kan wá ń forí burúkú sayọ̀ọ́yọ̀, ẹ wá sọ pé everything is okay, káwọn èèyàn dákẹ́. I don't care what type of plan you have. Mi ò fẹ́ mọ irú political mathematics tẹ́lẹ̀ ń ṣe. Rubbish ni gbogbo ẹ̀, stupidity ni. Kẹ máa fẹ̀mí àwọn èèyàn ta kite, kẹ wá lẹ́yìn play politics, kẹ lẹ́yìn lẹ mọ game. Game òṣùwò lẹ mọ̀? Ẹ ń fi life àwọn èèyàn sínú ewu. A dẹ̀ ń pariwo látijọ́ yìí. Ẹ ṣe bí pé ẹ gbọ́, ẹ ketí kún. Ẹ mọ̀ calculate lẹ̀ win election Ọ̀ṣun. Ẹ mọ̀ calculate ní Sàràkí ńgbà yẹn ló gba senate president mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin wèrè gbogbo wọn wọ̀nyí. Wọ́n bá ti wá wí, wọn ní jẹ́ kán sọ̀rọ̀, wọ́n á máa pariwo, wọ́n á máa bẹ́ káàkiri ilẹ̀, wọ́n á máa ní kí everybody keep quiet. Wọ́n á máa play, tó ń bá play race card, wọ́n á máa play religious card. Ẹ lè halẹ̀ mẹ́nì kankan bí báyọ̀, kò sẹ́ni tó ń jẹ lábẹ́ anybody nínú yín o. Ẹ lè halẹ̀ mọ́ anybody. So like as I was saying, ẹ̀yin èèyàn mi, torí mi ní pẹ́ round up, mi tiẹ̀ fẹ́ kétò ìpẹ́ rárá, mi tiẹ̀ mọ̀ pé ó máa pẹ́ tó báyìí. Mo kàn ní kí n sáré ṣe kí n kú òun bẹ́ẹ̀ ni. Tó bá di ní ọ̀la, a máa sọ̀rọ̀ lórí àwọn ọlọ́pàá wa. A dẹ̀ máa sọ̀rọ̀ fún àwọn ọlọ́pàá wa àti àwọn agbófinró tí wọ́n jẹ́ ojúlówó ọmọ Yorùbá. It's high time. Time ti tó, gbogbo wọn ní láti realize they don't need to sacrifice their life for all these stupid idiots. Wọn ní láti máa fẹ̀mí ara wọn ṣòfò, máa fẹ̀mí ara wọn wéwu. Èló ni wọ́n ń san fún wọn? Èló ni wọ́n ń gbà tó máa máa kúkú gbóná, wọ́n máa kúkú oró nítorí àwọn wèrè wọn wọ̀nyí? Àwọn ohun tí mò ń sọ yìí, I'm talking about it torí pé nǹkan tó affect èmi gangan gangan few years back ni, bí ọdún mélòó kan sẹ́yìn, ní Ọ̀fà ní Kwara State. Mo ní uncle, èmi tí mo ń bá yín sọ̀rọ̀, mo ní uncle tó ń ṣe ọlọ́pàá. Bá ṣe dídí lọ pa òun náà ń gbà yẹn nìyẹn.
Wọ́n pa tán, àtìyàwó àtọmọ ẹ̀, kò sí anybody tó yà sí wọn mọ́. Anybody tó bá ń ṣe ọlọ́pàá nílùú yẹn, tó ń fi tọkàntara, tó ń fi gbogbo ẹ̀mí ṣe, ọ̀sán kan òru kan, wọ́n kàn máa, àwọn kankan máa wá from nowhere, wọ́n máa ṣekú pa wọ́n, and nothing will happen. The government will not take care of their children, their wife and everything they left behind. So it's high time we will start appealing to our brothers and sisters in the forces. It is high time they start thinking. Kọ́ má jẹ́ kí anybody máa kọ́ máa deceive wọn, kọ́ máa sọ fún wọn pé think about what you can do for your country, don't think about what your country can do for you. Mélòó nínú àwọn olóṣèlú yẹn ni wọ́n ń ṣe nǹkan tí wọ́n sọ yẹn? How many of them are thinking of what they can do for their people rather than what their people can do for them? Wọ́n á máa cajole àwọn èèyàn, wọ́n á máa lọ lo quote oní quote tó bá ti bá ọ̀rọ̀ tó ń fẹ́ sọ mu. Àwọn ń jayé, wọ́n ń ṣe nǹkan tó wù wọ́n. Ọ̀jálẹ̀ onílé fi bo tiẹ̀ lẹ́yìn, olè agbéwiri gbogbo. Àdàpè ní politician tó ń pe ẹ̀yin politician Nàìjíríà, olè lórúkọ gbogbo yín, olè ní yín, olè apààyàn òní gbogbo yín pátápátá, láìyọ̀ kankan nu yín lẹ̀. Nítorí ẹnikẹ́ni tó bá wà pẹ̀lú yín, tó bá mọ òótọ́, tí ò torí ẹ̀ kó resign pé ẹ̀ sòótọ́, ẹ̀ túlù ṣe, tó náà jókòó síbẹ̀ torí nǹkan tó ń gbà àti nǹkan tó ń jẹ, nǹkan kan ní gbogbo yín, olè ní gbogbo yín papọ̀, olè jọ ní gbogbo yín, apààyàn ní gbogbo yín. Tẹ bá mọ̀ pé àwọn kan wà láàrin yín tí wọ́n ń ṣekú pa àwọn èèyàn, then gbogbo yín la dèrè ọ̀rọ̀ yẹn sí mọ́ lórí, nítorí pé ẹ tú àṣírí àwọn tó wà láàrin yín tó ń pààyàn jáde. Àárín yín kan náà la máa ti gbọ́ ejò máa gbówó jẹ, àbí ọ̀bọ máa wá látòrí igi, ó máa gbówó, ó máa sá lọ. Èmi ò gbọ́ rí, àfi nílùú yín. Ìlú yín nìkan ni, ìlú yín nìkan ni. Ìlú yín lọ̀bọ ti ń gbówó, lejò ti ń gbówó mì, lọ̀bọ ń gbówó ságórí igi lọ tí wọ́n rí mú. Ìlú yín ni Boko Haram máa wà ń lù ẹ, Fúlàní bandit máa wà ń lù ẹ, ní rí wọn, ẹ ní mọbi tí wọ́n wà, ẹ ní rí wọn mú. Báwọn èèyàn bá dẹ̀ mú wọn tán, mú wọn lé yín lọ́wọ́, ẹ tú wọn lẹ̀, ẹ lọ káwọn tó mú wọn wá, ẹ tì wọ́n mẹ́wọ̀n. A ní sọ síbẹ̀ ká kú síbẹ̀ o, a lè wí síbẹ̀ ká kú síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, tó bá jẹ́ pé ẹ wà láyé, bí àwọn ìtàn tẹ́ ń kà nínú Kùránì, tẹ́ ń kà nínú Bíbélì, tó jẹ́ pẹ́yìn làwọn èèyàn yẹn tí Ọlọ́run rán yín níṣẹ́, ẹ̀ ní jíṣẹ́ yẹn. Ohun tẹ́ ń ṣe náà lẹ́ máa máa ṣe. Ohun tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà lẹ́ máa máa ṣe. Ẹ̀ ní jíṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín, Ọlọ́run rán yín níṣẹ́, Ọlọ́run fún yín lẹ́bùn, Ọlọ́run fún yín láǹfààní, àmọ́ torí ìjẹkújẹ tẹ máa jẹ, ẹ lọ gbórí yín sábẹ́ àwọn wèrè kan, ẹ wá dúró síbẹ̀, ẹ ń ṣe bàbá rere, bàbá kẹ̀, ẹ ń sọmọ ọ̀rá ìsàlẹ́yìn wọn, ẹ ń tẹ̀lẹ̀ jẹ, ẹlẹ́ǹjayé, ẹ ń tẹ̀lẹ̀ jẹ, ẹlẹ́ǹjayé. Ṣé gbà táwọn Tinubu lọ sí school, ṣé báwọn ṣe lọ school, ìgbà tán parí school tán, ṣerú ayé tán jẹ lẹ́yìn jẹ yẹn? Bàbá Ọbásanjọ́, 30 something ló máa become military head of state. Ọmọ mélòó ló lè fọwọ́ sáyà ń sìn pé at the age of 40 òun máa di president? Ẹ dẹ̀ mọ̀ pé there is a problem. Ẹ dẹ̀ mọ̀ pé kò bójúmu, kò dáa. Wọ́n gbẹ́gbẹ́ òṣèlú kalẹ̀, wọ́n sọ pé ìwọ tó bá fẹ́ contest, owó ticket 100 million. Ó ti mọ̀ pé wọ́n ń sọ fún ẹ wípé tó o bá jalè rí, tó o jí owó rí, o ò lè contest nìyẹn. Indirectly, wọ́n ń pòwe fún yín nìyẹn. Àbí bo ló ti rówó yẹn? Ta ló ṣiṣẹ́ tó làágùn tó kówó yẹn jọ, tó máa wá kó adúrú owó yẹn, tó máa lọ kó kalẹ̀ pé òun fẹ́ waste ẹ̀, tó máa lọ kó sórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn dé? Ìwọ tó bá lọ kórí owó yẹn síbẹ̀, tó ló fẹ́ di president, jọ torí Ọlọ́run, kí ló máa ṣe nígbà tó bá wọlé, tó bá di president tán? Èló ló máa fowó yẹn kó? Toró dàbí ìgbà tó lọ dájọ́, tó lọ kówó síbì kan, tó ń expect bó máa yí di interest ni. Bẹ́ẹ̀ ló ṣe rí lójú mi. Ó lè ní gbogbo yín náà, ó lè ní gbogbo yín náà. Táwọn èèyàn bá ti wá ń tọ́ka àwọn àṣemáṣe yín, iṣẹ́ láabi tẹ́ ń ṣe, inú á máa bí gbogbo yín, àtàgbà àtọmọdé yín. Ẹ wàá máa fò sókè, ẹ máa nalẹ̀, ẹ máa fò sókè, ẹ máa lulẹ̀. Ẹ̀yin wèrè gbogbo wọn wọ̀nyí. Bẹ́ẹ̀ ni gbogbo ilé ìtẹ̀sán ẹ don't talk there, come back home, come and ṣe kinní kan. Wèrè ni gbogbo yín. Ẹ ń tẹ́ máa mú ẹ̀jẹ̀, ẹ̀ tẹ́ máa palẹ̀ ń wá. And I'm telling you now, gbogbo bó ṣe wù kẹ́ ẹ sọ tó, kẹ́ ẹ pariwo tó, àwọn ń ṣe dìndìnrín bíi titi yín.
Àní dá yín lóhùn. Nobody is coming to you. Kẹ́ pa jẹ, kẹ́ pa wá bẹ́ẹ̀ ṣe pa Fúnṣọ́ Williams, àbí àti bẹ́ẹ̀ ṣe pa àwọn tó kù, bẹ́ẹ̀ ṣe pa Rewani ẹ́, bẹ́ẹ̀ ṣe pa Ken Saro-Wiwa, tẹ́ pa Délé Gíwá ẹ́, tẹ́ pa Babátúndé Ìdí Àgbọn. Ẹ tún fẹ́ mẹ́jẹ àwọn tó kù, àbí? Ẹ come back home, ẹ máa bọ̀ ń bí àwọn àtàwọn ẹrú wọn, àwọn dìndìnrìn abọ́bakóbàtà wọn, wọ́n máa pariwo online, "Ẹ come back home, don't sit down there and talk." Ẹ̀yin wèrè gbogbo, ẹ rò pé àmọ́ ọgbọ́n yín ni ẹ̀ ń wẹ́ tẹ́ fẹ́ pa jẹ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe, gbogbo trap tẹ́ dẹ kalẹ̀ láti gbọ́, láti mọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe pa bàbá Bọ́lá Ìgè. Gbogbo trap tẹ́ dẹ kalẹ̀, gbogbo orúkọ tẹ́ lọ kọ, tẹ́ lọ pín káàkiri, tẹ́ níbi tán bá ti rí wọn kán mú wọn àbí kán pa wọn, gbogbo ẹ̀ láti gbọ́, gbogbo ẹ̀ la mọ̀. Ẹ̀ ń tanra yín ni. Àmọ́ lọ́jọ́ iwájú, ìtàn máa sọ nípa oníkálukú. Kódà bó ṣe bíntín báyìí, kínkínní báyìí ló ṣe tó dáa, ìtàn máa sọ ń pa ẹ̀. Bó ṣe kínkínní bíntín báyìí ló ṣe tí ò dáa, ìtàn máa sọ ń pa ẹ̀. Akèrègbè wọn lòun ló máa júwèé ibi tán máa fokùn sí lọ́rùn ara ẹ̀. Ẹ̀yin fúnra ara yín, ẹ ti júwèé ibi tán máa fokùn sí lọ́rùn yín. Ẹ ti sọ irú èèyàn tẹ́ ẹ jẹ́, àti rírú èèyàn tẹ́ ẹ jẹ́, wípé apààyàn ní gbogbo yín, mẹ̀jẹ̀mẹ̀jẹ̀. Kò dìgbà téèyàn bá fi ẹ̀jẹ̀ ra ẹnu àbí tó kó ẹ̀jẹ̀ sẹ́nu ká tó mọ̀ pé mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ àjẹ́ ni. Mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ ní gbogbo yín náà. They are killing people, they are kidnapping people every day. Ẹ̀yin kan náà ni unknown gunmen, unknown bandit, àbí unknown terrorist. Àtúntì rí unknown bishop báyìí. Lọ́dọ̀ yín náà ní gbogbo ẹ̀ ti ń jáde. Ẹ̀yin lẹ́ ń manufacture gbogbo rọ́. Mo rí fọ́nrán tó fi hàn wá kiri kan, airways tẹ́ ti ṣèlérí látọdún mélòó pé máa gbé jáde, tẹ́ sọ iye owó tó ti wọlẹ̀ síbẹ̀, ẹ máa rí airways gbé jáde dòní. So definitely lélẹ̀ tẹ́ ti ń produce, tẹ́ ti ń present unknown bishop fún wa yìí, tó bá yá, ẹ máa present project fún wa. Tó bá yá, project yẹn máa di unknown, ó máa di unknown project, ó máa di, "Oh, we don't even know who presented it, we don't know who took the money." Ẹ máa máa form story kiri àti ìtẹsẹ̀bodò ọ̀ní ń fà á. Ẹ tí dórí àléfà nìyẹn o, ẹ tí gorí àpèrè nìyẹn o. Òun lẹ ti ń parọ́ fáwọn èèyàn o. Ẹ wá ní kán dákẹ́, kán má sọ̀rọ̀ lọ́bẹ̀. Kò ní dáa fún gbogbo yín àtológun yín tó bá yín ṣe. Ẹ wá ní kán dákẹ́, kán má sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ fẹ́ bully àwọn èèyàn kan dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, amukun mẹ́kọ̀ọ́ yín. Níjọ́ kìíní àná, táwọn pásítọ̀ yín bá ń sọ̀rọ̀ nu church, ẹ máa sọ pé, "Yes, I respect my pastor, I support my pastor." Lónìí, torí àtẹnujẹ àti nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹ máa gbọ́rọ̀ sáwọn pásítọ̀ yẹn lẹ́nu báyìí. Ẹ máa gbọ́rọ̀ mọ́. Ó lè gbogbo. Mo ti sọ fún yín, ìdálù níṣèlú. Ọ̀rọ̀ kọ̀ǹpútà ní garbage in, garbage out. Nǹkan tó bá dà sínú ẹ̀ ló máa process, ló máa dà jáde padà fún ẹ. It's a pity. Nǹkan táwọn pásítọ̀ yín produce, product ẹ̀ náà lẹ́yìn òun ni ò jẹ́ gbọ́rọ̀ sí wọn lẹ́nu lẹ́nìí. Àwa ti sọ fún yín, kò sílè tó kà wá pẹ̀lú pátá òbí, kò sí nǹkan tó kà wá pẹ̀lú Jaga bandit, kò sí nǹkan tó kà wá pẹ̀lú ẹni tó ti kú, Atiku Lutas, kò sí nǹkan tó kà wá pẹ̀lú Sowore. Name them, whoever, any party, kò sí nǹkan tó kà wá ń pa yẹn. We want our own nation, our own country. Níbi tí ọ̀rọ̀ wa máa ti yéra wa, níbi tí ìṣe pé mo máa máa sọ èdè kan, ẹ tó fẹ́ pa mí lára máa ṣèdè mí bíi pé kò mọ nǹkan tí mò ń sọ. Níbi tí ìṣe pé èèyàn kan máa wá sápamọ́ sẹ́ǹkùlé mi, ó máa wá kọ́ èdè mi, á wá máa bímọ lẹ́ǹkùlé mi tí mi ní mọ̀ pé ó wà ń bẹ̀, nítorí pé ó ń múra ọjọ́ iwájú kí àwọn ọmọ ẹ lè jáde wá, kán wá máa takò àwọn ọmọ tèmi, kán máa takò wọn pé àwọn ti wà ń bí ti pé àwọn bàbá àwọn ló nílẹ̀. Ẹ̀yin wèrè gbogbo yìí, ẹ wá ń pariwo ẹni kí gbogbo èèyàn dákẹ́, kán má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ẹ tó bá ti takò aṣíwájú, ẹ tó bá sọ orí ọ̀rọ̀ yẹn, ẹ wọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá. Ẹ̀yin gángan lẹ fẹ́ràn ilẹ̀ Yorùbá, ẹ̀yin lọ máa lé ilẹ̀ Yorùbá. Wọn dẹ̀ tí wọn ní tí ìwí tá ìwí ẹ̀ ní jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Ẹ máa ní ẹ ti Yorùbá ló máa ń le, bí Yorùbá ṣe máa ń ṣe nìyẹn. Ẹ rà Haúsá, wọn dọwọ́ bo tiwọn mọ́lẹ̀, Wọ́n tọwọ́ bò mọ́lẹ̀. Òun náà ṣe bà ayé gbogbo ìlú yẹn jẹ́ dèní. Òun náà ṣe bà ayé gbogbo ìlú yẹn jẹ́ dèní. Ìbàjẹ́ gbogbo ẹ̀yà tó kù rí bíi ti Yorùbá, kò bá mà dà. Àbẹ́ ẹ̀ lọ wo àti pilẹ̀ṣẹ̀ ni? Ẹ lọ wo pilẹ̀ṣẹ̀ tó fi pilẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá ni láyé Western Region. Ṣé yà ń jọmọ Yorùbá ni? Ẹ wà níjọ́ sọ̀rọ̀, ẹ máa ní ẹ nǹkan tán ṣe láyé gbá, nǹkan tán ṣe láyé àwo. Ó lè ní gbogbo yín. Ẹ̀yin gangan lọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ̀yin ló bá wí. Ẹ̀yin ládéré ẹ̀ sí mọ́ lórí, ẹ̀yin lẹ́ ń hùwàkiwà tẹ́ ń sọ yẹn. Kò ń ṣe àwọn tó sọ pé kí ọmọ Yorùbá gbòmìnira kan dá dúró. Àwọn tó ń sọ bẹ́ẹ̀ gangan pé kọ́mọ Yorùbá gbòmìnira kan dá dúró, àwọn gangan ni wọ́n ń sọ pé ẹ jẹ́ ká ṣe bá a ṣe ń ṣe látẹ̀yìnwá tó dáa fún wa, tí gbogbo nǹkan tó rójú tó ráyè, ẹ jẹ́ ká padà síbẹ̀. Ẹ kú òǹdí eléyìí tẹ́ jókòó sí i, kò sọ́nà ń bẹ̀. Ẹ wá ń fò káàkiri, ẹ ń janra yín mọ́lẹ̀, ẹ ń pariwo ẹ àwọn tí ò fẹ́ràn ìran Yorùbá. Ẹ̀yin gangan lẹ fẹ́ràn ìran Yorùbá. Ẹ̀yin lẹ fẹ́ kí ìran Yorùbá parun. Ẹ̀yin lẹ fẹ́ kílẹ̀ Yorùbá kó di nǹkan tó fi ń pàtàn nítorí èèyàn kan ṣoṣo, nítorí èèyàn kan ṣoṣo. Ẹ̀ẹ́dẹ̀ ṣe pé torí pé ẹ fẹ́ràn ẹnìyẹn, torí nǹkan tẹ́ fẹ́ jẹ ni, àti torí pé ẹ ń ròyìn pé tó bá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, tó bá jàjà bọ́ sípò, wípé bóyá ó máa rí nǹkan kan fún yín. Torí ẹ̀ lẹ ṣe ń ṣe gbogbo ohun tẹ́ ń ṣe. Kì í ṣe pé ẹ fẹ́ràn ẹ̀ dénú. Nítorí tẹ́ bá fẹ́ràn ẹ̀ dénú ni, ẹ máa sọ tòótọ́ fún, ẹ máa sọ ohun tó tọ́ àtohun tó yẹ fún bàbá yẹn. Tán bá pèèyàn láṣáájú, ẹni yẹn máa fi rẹ̀ sípò aṣáájú ni. Oore kí nípa bàbá yẹn ṣe fún ọmọ Yorùbá? Tàbá wá sọbọ̀ sọlọ sọbọ̀, ẹni ayé NADECO kan, ayé kinní kan, ṣóò nìkan ló ṣe NADECO ni? Ṣé bàbá yẹn nìkan ló ṣe NADECO ni? Àwa mọ àwọn èèyàn tí wọ́n ṣe NADECO tó ń ṣe gbogbo ẹ̀, tó jẹ́ pé àtìgbà yẹn náà ti lé wọn kúrò Nàìjíríà, wọn lè padà sí Nàìjíríà dò ní dọ̀là. Wọ́n wà lamẹ́ríkà bí wọ́n wà ní UK, gbogbo wọn ti di professor tí wọ́n ń lecture ní yunifásitì, nítorí pé wọ́n ní bẹ̀rù Ọlọ́run, wọ́n dẹ̀ ní ìfọmọnìyàn ṣe, wọ́n dẹ̀ nítẹ́lọ́rùn, wọ́n jókòó sídìí iṣẹ́ ọwọ́ wọn, wọ́n ń ṣe. Wọ́n máa sá kiri, máa wá ọ̀rọ̀ òṣèlú kiri níbi tí wọ́n máa ti kówó jẹ. No, they are contented with what they are doing out here and they are building lives. Àwa tá à ń sọ̀rọ̀ ara product wọn ni wá. They impacted knowledge into us. They spoke sense to us. They enlighten us. They open our eyes. Àpẹẹrẹ ẹ̀ lẹ́ ń rí lára wa yìí. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa àti nǹkan tó ń bá wa sọ àtàlàyé tó ń ṣe fún wa, ó lẹ́ ń rí lára wa yìí. And then we are not arguing blindly. We are presenting facts and we are challenging all of you. Ẹ̀yin ẹ kó evidence yín àti fact yín jáde tẹ́ bá fẹ́ sọ̀rọ̀. Ẹ ní evidence, ẹ ní fact, ẹ kàn máa jáde blindly, ẹ kàn fi ìpẹ́ máa bully everybody, ẹ máa ní kán kó gbá wọlé, kán máa sọ̀rọ̀ mọ́, and everybody will keep quiet. It doesn't work like that. Kò lè work, kò lè work. If you want to challenge whatever we are doing, come out with your fact and evidence. Let's sit down and debate. Ah, sá fún yín rí, we've always said it. And we've been saying it and we won't stop saying it. We kept saying it. We're ready. Anytime, any day, online. Ẹ kóra yín jọ, ẹ jẹ́ àpàdé. Let's debate it. Let's argue it out. Láì búra wa, láì jà. Ká ṣàlàyé ẹ̀ fúnra wa. Ẹ̀yin ẹ kó ẹ̀rí tiyín jáde. Káwa kó tiwa jáde, káwa wò ó, ká jọ sọ ní tùbínùbí. Ẹ lè ṣe yẹn. Àfi kẹ́ ẹ máa pariwo. Ẹ máa ṣe gragra. No do gragra for here o. No do gragra for here at all. Gragra ọ̀ràn ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Agídí ò ràn, bullying ò ràn, bullying ò lè ràn, kò lè lé wa wọlé. Kò lè lé wa wọlé. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá ti di lọ́la, a máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn ọlọ́pàá tí wọ́n ń pa wọ̀n wọ̀nyí àti àwọn, torí tẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, wọ́n ti bọ́ sílẹ̀ Yorùbá ń sìn, wọ́n ti bẹ̀rẹ̀ pé kọ́ máa pa àwọn ọlọ́pàá yẹn. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. A máa sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀, mo ní experience ẹ̀ dáadáa. Ẹ̀ tó jẹ́ uncle mi tí mo fẹ́ràn gan, tí mo nífẹ̀ẹ́ gan, tí mo dẹ̀ mọ̀ pé ó ń fi ọkàn àtara ó fi ń ṣiṣẹ́ ẹ̀, bọ́n ṣe ṣekú pa nífọ̀nàfọ̀nsu ní Ọ̀fà nìyẹn. Ẹ ríru incident tó ṣẹlẹ̀ few years back tí wọ́n padà gbá àwọn èèyàn yẹn mú, tí wọ́n bá mọ́tò Government House Kwara State lọ́wọ́ wọn. Irú incident yẹn ti ṣẹlẹ̀ lọ́fà rí.
One particular year bẹ́ẹ̀ yẹn, kí n tó kúrò Nàìjíríà, inú incident yẹn náà ti pa ẹ̀gbọ́n tí mo ń sọ yẹn. So it's high time we are going to use all the resources we have at hand or that we can find online or anywhere. A máa verify it and we will use it to talk to our brothers and sisters in the forces. It's high time they start thinking, come back to their right senses and don't sacrifice their life for all these fools, because kí làwọn people ìfẹ́ fún wọn? Èló ni wọ́n ń gbà ń salary tọ́ ní káwọn wá máa fi ẹ̀mí tí wọ́n lakú fáwọn? Àwọn dẹ̀ ni wọ́n mọ bá ṣe kó àwọn terrorists àtàwọn bandits wọlé. Wọ́n wá ní nísìnyí báyìí, wọ́n ti ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Irú ẹni tí wọ́n pa l'Ondo State yẹn, ó níyàwó ńlẹ̀ náà, ó lọ́mọ náà, bóyá ó ní bàbá, bóyá ó ní ìyá bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ ẹ̀ ń sìn, wọ́n ti dọmọ ọlọ́mọ, ìyàwó ẹ̀ ti dìyàwó níyàwó, kò sí ìtọ́jú fún wọn mọ́. Irú àwọn ọmọ yẹn, lọ́jọ́ iwájú, tí wọ́n bá rí tọ́jú, wọ́n máa di kànrànjọ́gbọ́n sáàrin ìlú, wọ́n máa dọ̀daràn, wọ́n á di dánàdánà, wọ́n á dolè, wọ́n á doríṣiríṣi tó bá tètè rẹ́ni tọ́jú wọn, gbàsàkóso ayé wọn, tọ́lọ́run ò bá jọba nú ayé wọn. Gbẹ́gbọ́n sí gbogbo ọmọ Yorùbá lọ́rùn jọ wájú. Nǹkan tó fẹ́ sọ gbogbo èèyàn dà nìyẹn. Àwọn wá mówó, wọ́n ń ra bulletproof vehicle jọ, wọ́n ń kọ́lé bulletproof jọ to the extent wọ́n ń ṣe window bulletproof, wọ́n ń ṣe lẹ̀kùn bulletproof. Ṣe bẹ́ẹ̀ rí i pé ilé. Okay, going on right.